Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọ̀run lóṣùpá tí mo yí wá sí ilé ayé. Take it faster. Ọ̀run lóṣùpá tí mo yí wá sí ilé ayé. Ìbà Gani Adams. Ọ̀run lóṣùpá tí mo yí wá sí ilé ayé. Tẹ́lá mi tẹ́ ò bá rí mi, Ààrẹ Ọ̀nà Kakanfò mo bá ròde. Tẹ́lá wá mi tẹ́ ò bá rí mi, Ààrẹ Ọ̀nà Kakanfò mo bá ròde. Ẹgbẹ́ olówó ní tiwọn, ẹgbẹ́ gbajúmọ̀ ní tiwọn, kèrèjẹ là ń bá bá ní tiwọn, ojú ọmọ ní tìyá òye. Ààrẹ o, àgbọ̀wọ́ máa rẹ̀ o, ààrẹ o, Adams ìyá, àgbọ̀wọ́ máa rẹ̀ o, ààrẹ o, Adams. Ìbà Gani Adams ààrẹ kọ́ ààrẹ o. Adams ìbà o. Ààrẹ Ọ̀nà Kakanfò iṣẹ́. Táíwò Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọkọ̀ yìí bá. Ààrẹ Ọ̀nà Kakanfò náà rè. Of Yorùbá land. Ọkọ̀ yìí bá. Ọkọ̀ yìí bá. Ọkọ̀ yìí bá Mojísọ́lá Mojísọ́lá. Abọ́wọ́ máa rẹ̀ o. Abọ́wọ́ máa rẹ̀ o. Ààrẹ Ọ̀nà Kakanfò. Àbọ̀wọ́ máa rẹ̀ o. Ààrẹ, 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 ààrẹ. Ọkọ̀ ìbá Mojísọ́lá ẹ ṣé. Ìbà Gani Adams ẹ ṣé. Ìbà Bàbá Olúwa tó yìí o. Bàbá Olúwa tó yìí. Bàbá Olúwa ṣeun. Bàbá ìwádé o. Bóyá tí mo bá lùlù padà. Ẹ̀yin ẹ̀ sọ́lẹ̀ kẹ́kẹ́ sókè sí dáadáa tó gbọ́. Bóyá tí mo bá yílù padà nítorí ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Ibà, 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 ibà. Ìbà Gani Adams, èmi lọ́jọ́ ìbí ẹ, ẹkú àṣeyẹ, èmi àkọ́kọ́ ẹ, Ìbà Gani Adams, ẹkú àṣeyẹ o, èmi àṣọkọ́ ẹ. A ní nítorí dání, torí ọmọ yìí máa Mojísọ́lá o. Ige Abádìrìkì, Ìbà Gani Adams, èmi lọ́jọ́ ìbí ẹ, ẹkú àṣeyẹ, ẹ̀mí aṣọ ọkọ ẹ, Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́jọ́ ìbí ẹ, ẹkú àṣeyẹ o, ẹ̀mí aṣọ ọkọ ẹ. Gbogbo Yorùbá pátápátá, wọ́n ní kí n kí Ààrẹ Ọ̀nà Kakanfò, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, ọkọ̀ ìbá Mojísọ́lá. Ìbà Gani Adams, aráyé o, ẹ bá wa yọ̀. Gbogbo aráyé o, ẹ bá wa yọ̀. 52 years tí ó ti wà bọ̀. Ààrẹ adúgbò o, Olúwa o.
Olúwa o. Ìbà Gani Adams Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, National Coordinator OPC, Nigerian activist, politician, traditional aristocrat, at the age of 52, ọ̀pọ̀ ìmọ̀ Mojísọ́lá. Bàbá rẹ̀ Olúwa tó, bàbá Olúwa ṣeun, bàbá Iyọ̀ Ẹdẹ, bàbá Táíwò Kẹ́hìndé. Ọmọ ní wàhálà méjì Adams, ọmọ Madam Dada Adams, Adúlójú, ọmọ ọmọ Adúlójú, ọmọ ọlárìgídí arìgídí àkókò. Ẹ̀kẹ́ Hosanna, Sẹlẹ̀dùmarè, ẹ̀kẹ́ Hosanna o. Ààrẹ, ẹ̀kẹ́ Hosanna, Sẹlẹ̀dùmarè, ẹ̀kẹ́ Hosanna o. Ààrẹ Ọ̀nà Kakanfò. Wàá tún ṣe 90, tó bá ṣe 90, wàá tún ṣe 100, tó bá ṣe 100, wàá tún ṣe 120. Wàá tún ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́lọ́run Olúwa. Àwọn ọmọ ọlọ́dún káyọ̀dé mi o, ọ̀pọ̀ ìfà. Ọmọ ọgbọ́n ìfà mi.
Ọ̀fẹ́ o, ire iwájú, ire ẹ̀yìn, ire ọ̀tún, ire òsì, ire àríwá, ire gúúsù, ire ìlà oòrùn, ire ìwọ̀ oòrùn, àtọwọ́ àtọmọ, àìkú baálẹ̀ ọrọ̀ kó máa máa bá Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Ìgè Adams àti gbogbo ọmọ Oòduà pátápátá. Àṣẹ.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Wọ́n ní gbogbo àwa tá a dúró yìí, àwa gentlemen of the press, ẹ jẹ́ ká.
Òun náà gbé nígbà owó ajá náà mọ̀ tipẹ́tipẹ́.
A lè yẹ wọn sí o, àyẹ́sí lòyìnbó ń pè ní yes.
Ọ̀yẹ̀kú kọ̀, Ìkòrí kọ̀, Ọ̀bàrà kọ̀, Èjì Ogbè kọ̀, wọn ò dáfá fólókun.
Ijó ajé.
Méjèèjì ó fa ìkórìíra.
Theatre centric.
Ajé wọlé, ọlá wọlé, ó dẹni iyì, ó dẹni ẹ̀yẹ, ilá wá gorí ẹ̀gbọ́n rẹ̀ tó. Àwa kò ṣàìfà ìkórìíra fárí ajé ló tù ú fẹ́ lọ́jà Èjìgbò mẹ́kùn. Ire ajé wọlé, ire owó wọlé, ire ọlá wọlé, àfà ìkórìíra gbáre.
Ijó ajé leléyìí, a lè wá yẹ ajé sí lára wọn o, theatre centric.
Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, babaláwo ajé ló dífá kájé nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sáyé. Wọ́n ní ajé rúbọ kó o gbà yìí, ajé rúbọ kó o pẹ́ láyé, ajé rúbọ kó o gba ìsinmi. Àwáyé.
Ayé lórúkọ bá mi Ọọ̀ni ìṣà. Yíyẹ ní yẹyẹlé, ẹ̀yẹ ní tọmọ ẹyẹ, alágẹmọ kì í bá wọn kú ní rèwerèwe. Kí n lówó, kí n lọ́lá, kémi ní, kí n lẹ́yẹ, kí n bá wọn fèrègì jó.
A lè dìde láti yẹ́ wọn sí o.
Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́sẹ́, ọ̀sẹ̀
Ijó ajé rèé.
Ọ̀sẹ̀ funfun sẹ́sẹ́.
Theatre centric.
Nígbà tó lọ rìnlẹ̀ ìtẹ́jú. Wọ́n ní kó lórúkọ kó bá lè pẹ́ láyé. Wọ́n ní kó lórúkọ káwọn ọmọ rẹ̀ lè gbé nǹkan rere ṣe lójú ayé rẹ̀. Òdìdí tó dorí ìbéèrè lórúkọ tí à ń pè fá. Bàbá Ṣàgàdàrú ìmọ̀ lórúkọ tá à ń pè Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà akọ́nimọ̀ọ́gbọ́, akọ́nimọ̀ọ́sọ. Àfidídá ọwọ́ kan ní àfòǹtẹ̀lẹ̀ hàn. Èṣù láàlú ògiri o, Ọọ̀ni ọ̀nà, orí ni sáyìí, abara pẹ̀tù. Ajé ògúngúnùsọ̀, onísọ̀ òdì, yèyé òkè ọjà, ọjà ìjìgbò mẹ́kùn, àbíyénijẹgbẹ́ lọ, ajé mo pè kó wá jẹ́, ajé mo pè kó wá jẹ́ mi. Àgbè gbére pàdé olókun, àlùkò gbére pàdé ọlọ́ṣà. Ojúmọ́ kì í mọ́ káàdán mọ́kànlá. Ajé gegere, ajé gegere, ó wọlé tọ̀ wá wá. Ajé gegere, ajé gegere, ó fọ̀dẹ̀dẹ̀ wá ṣe ibùgbé. Ajé ni mo pè é. Ògún náà gbé nígbà wo àjànà mọ́ tipẹ́tipẹ́. Ògún náà gbé nígbà wo àjànà mọ́ tipẹ́tipẹ́. Ògún náà gbé nígbà wo àjànà mọ́ tipẹ́. Ajé olókun, yèyé ọjà, ajé ni mo pè é. Ajé olókun, yèyé ọjà, ajé ni mo pè é.
Baálẹ̀ Ládàbà, Èébúdọ́lá, bàbá àgbàlagbà, bá mi fi wá gbóyè.
Olúwo rojì wórówóró, ajé wá mi wá o.
Ojúmọ́ tó mọ́ lónìí, ọ̀rẹ́ là pèrègèdè. Ojúmọ́ owó, ojúmọ́ ọmọ, ojúmọ́ àlàáfíà, ojúmọ́ ajé, ajé ni mo pè, ajé mo pè tantantan, ajé olókun ẹni ajé, ajé ni mo tọrọ lónìí o, owó ńlá ni mo tọrọ.
Ẹ jẹ́ ká fún wọn látẹ́wọ́, Theatre Central.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fa
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.